Ìdí tá a fi wà níbí náà ni wípé a wá fi yé gbogbo àwọn èèyàn wípé àwa ò ṣe Nàìjíríà mọ́. Àwa ti dá dúró gẹ́gẹ́ bí Oòduà Republic. Ó lè máa jẹ́ magic lójú àwọn olóṣèlú wa o. Wọ́n lè máa pè ní the joke taken too far, torí gbogbo nǹkan táwọn àjọ àgbáyé ń béèrè lọ́wọ́ wa là ń fún wọn. A fún wọn ní fact and figure iye àwọn èèyàn táwọn arábí ń pa níjoojúmọ́, bóyá wọ́n fi wọ́n ṣe ètùtù ní àmọ́ gbogbo ẹ̀ láti fún wọn. Ó yẹ yín, a fún wọn ní figure Nigerian, iye táwa jẹnu Nàìjíríà, gbogbo tó béèrè lọ́wọ́ wa nìyẹn. Wọ́n ti béèrè constitution ta likely láti lò, àti béèrè àti fún wọn. Wọ́n ti béèrè flag wa, àti fún wọn. Gbogbo tí wọ́n ní ká máa kó wá láti kó fún wọn. Ẹ jẹ́ kí n sọ fún yín pé kò ṣeé ṣe yẹn, ẹ yọ kó bẹ́ẹ̀, ó ti ṣe ṣe.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Iṣẹ́ ìbẹ̀rẹ̀ lẹ́nu lórí ẹ̀tọ́, lórí ètò láti gba ẹ̀tọ́ wa. A máa máa ṣe rally, a máa máa ṣe ìwọ́de káàkiri oríkèéríkèé gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé a fún wọn lóṣù 3, a tún fún wọn lóṣù kan sí èdè, ó ti pé báyìí lánàá. Látẹ̀yìn lọ, rally káàkiri gbogbo ilẹ̀ ayọ̀, ṣùgbọ́n ó gbọ́dọ̀ yẹ gbogbo wa pé àjà o, ẹ̀tọ́ wa là ń béèrè o, àgbàlúrú o, ẹ̀tọ́ wa là ń béèrè o, àyẹ̀bọ̀ o. Yorùbá Nation la fẹ́ ṣá, àjẹyọ ẹ̀yìn àní no retreat, no surrender nítorí ọ̀rọ̀ yẹn. Bàbá wa títẹ̀ wọ́n ní pé ẹ má ṣe jàgídíjàgan, ṣùgbọ́n ẹ dúró lórí ẹ̀tọ́ yín. Kí lẹ̀tọ́ yín? Kí lẹ̀ ń béèrè? Yorùbá Nation. Kí lẹ̀ ń béèrè? Kí lẹ̀ ń béèrè? Kí lẹ̀ ń béèrè fún? Ó jẹ́ bẹ́ẹ̀. A máa máa gbọ́ àwọn ọ̀gá wa ń sìn, wọn máa sọ̀rọ̀, wọ́n máa fún wa ní ọ̀rọ̀ ìyànjú ní kọ̀ọ̀kan kó ba lè yé yín. Kò sí ìjà láàrin ẹgbẹ́ Yorùbá sí ẹgbẹ́ Yorùbá o. Afẹ́nifẹ́re ò bá Ìlànà Ọmọ Oòduà jà o. Yorùbá Kọ̀yà ò bá Ìlànà Ọmọ Oòduà jà o. Ìlànà Ọmọ Oòduà ò bá OPC Gani Adams jà o. Gbogbo wa la wà nígbà ìbáyìí sí àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Jẹ́ ń gbọ́. Ẹ ṣe àwọn èèyàn wa wà níbí láti Ìṣẹ̀kírì, tó jẹ́ pé ìlú Ifẹ̀ náà ti wá, wọ́n lọ sí ìlú Ajíṣegírí ní Ìṣẹ̀kírì lọ́hùn. Àwọn olórí ẹgbẹ́ ọ̀dọ́ lọ́hùn, àwọn comrade wẹ́yìn ní agbátẹ̀yìn nínú wọ́n wà níta báyìí. Ó jẹ́ sí wà lọ́nà. Àti àwọn tó wá láti Ìṣẹ̀kírì tó wà ní Edo State, ẹgbẹ́ wọn lọ pé Yorùbá ọ̀sẹ̀ Edo State, àwọn ló wà nígbà yìí sí. Àwọn ní Comrade Isaac Ajatitọ́. Bàbá wa Adéṣọ̀tọ̀, Kúnlé Adéṣọ̀tọ̀, Kúnlé Adéṣọ̀tọ̀.
Ẹ jọ, orúkọ ẹnì kejì, orúkọ ẹnì kejì.
Ok, àwọn ìyá wa, ìyá Oòduà, ọmọ ètò oníkẹ̀kẹ́, oníkẹ̀kẹ́, Comrade Alhaji Kazeem Oníkẹ̀kẹ́, ọmọ ọba. Ẹgbẹ́ bàbá wa, ẹgbẹ́ bàbá wa, àní bàbá bàbá bàbá, àní bàbá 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 tó wọ ìlú ọmọ Fáṣọlá Kúnlé Adéṣọ̀tọ̀. Ẹ bá mà lé wa nílẹ̀ bàbá wa o.
Ẹ má mà lé wa nílẹ̀ bàbá wa.
Ọ̀tọ̀ ló tí a rò.
Ọ̀tọ̀ ló tí a wá. Ẹ má mà lé wa nílẹ̀ bàbá wa. Ẹ má mà lé wa nílẹ̀ bàbá wa. Ẹ má mà lé wa nílẹ̀ bàbá wa. Ọ̀tọ̀ ló.
Ẹ ò lè lé wa nílẹ̀ bàbá wa. Ẹ ò lè lé wa nílẹ̀ bàbá wa. Ẹ̀yin àjòjì nílẹ̀ bàbá wa. Ẹ ò lè lé wa nílẹ̀ bàbá wa. Ẹ ò lè lé wa nílẹ̀ bàbá wa. Ẹ̀yin àjòjì èèyàn, ó yá ẹ̀yà mẹ́rẹ́ sá. Ẹ ò lè lé wa nílẹ̀ bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ mí, ṣùgbọ́n torí ẹ̀yin tẹ́ mọ̀ mí, Báṣọ̀run Kúnlé Adéṣọ̀kan ló ń bá yín sọ̀rọ̀. Kí la wá ṣe fún lẹ́nu? Àwọn jẹ́ kí Nàìjíríà ó mọ̀ wípé àwa ò ṣe Nàìjíríà mọ́ o. Àwa ò ṣe Nàìjíríà mọ́. Odùduwà la máa ṣe. Odùduwà la máa ṣe. A ò ní sọ̀yẹ̀ bàjẹ́ra wa. Odùduwà la máa ṣe. A ò ní sọ̀yẹ̀ bàjẹ́ra wa. Haúsá kò máa lọ. Ìgbò kò máa lọ. A ò ní sọ̀yẹ̀ bàjẹ́ra wa. Odùduwà la máa ṣe. Odùduwà la máa ṣe. A ò ní sọ̀tẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tá a pè tá a tẹ wá. Àwọn èrò ń pọ̀, àwọn Kwara ẹ̀ṣẹ̀ dé ni, àwọn Kogi ẹ̀ṣẹ̀ dé ni, àwọn Ẹdó ti dé bí báyìí, àwọn Delta ti dé bí báyìí. Ohun tó ṣẹlẹ̀ ní pé àwọn Lagos, àwọn Èkó ti dé bí. Rally tá a bẹ̀rẹ̀ ní Ìbàdàn, torí Ìbàdàn jẹ́ olú ìlú ilẹ̀ Yorùbá, the Yorùbá capital. Bá a ṣe wá bẹ̀rẹ̀ yìí, kò dúró mọ́ o, kò dúró mọ́, ó àjọ bẹ́ẹ̀ ni kò ní dúró. Ní tó bá wí pé ká má ṣe tiwa, ìṣe wa ò ní ṣojú ẹ̀.
Bá ṣe wí ló ti rí. Bá ṣe wí ló ti rí. Èyí àwí yẹn. Èyí àwí yẹn. Ẹ jẹ́ ká ní sùúrù. Ní sùúrù. Wá bí lásán. Àìwá síbí lásán.
Àwa ṣeré.
Àìwá ṣeré.
Òṣèré jẹ́.
Àìwá jà. Iṣẹ́ la wá ṣe. Ẹ̀yin alákọ̀wé. Ẹ̀wọ́n ní kò ṣeré ní báṣkẹ̀.
Ilé ojú adé kò ṣeré bẹ̀rẹ̀. Òṣèré ní Oòduà. Ẹnjíníà dákun jọ. Ọyẹ gbà.
Hello. Bí mo ṣe sọ, ó ní wípé iṣẹ́ la wá ṣe.
Bẹ́ẹ̀ni, live and direct.
Iṣẹ́ la wá ṣe kò mú ìjà dání.
Live and direct.
Kò mú ogun dání. A kò fẹ́ fi ẹ̀gún wa wípé ó ti tó gẹ́. Gẹ́gẹ́ bí ẹ̀yin ọmọ wa ṣe ń sọ, ẹ lágbo sọ̀rọ̀ sókè lẹ́wà. Sọ̀rọ̀ sókè, àwọn ìyá kan, àwọn ìyá kan ti sọ̀rọ̀ sókè lẹ́wà.
Ibi tí àwọn ọmọ wa bá ń lọ, ibẹ̀ là ń lọ. Nǹkan tó mọ̀ àwọn ìyá jáde ni wípé gbogbo wa la mọ̀ wípé nǹkan tí nǹkan tó bá ṣẹlẹ̀ ní ìlú kan, àwa màmá la máa ń jẹ̀yẹ.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ ọkùnrin náà pa, àwa ìyá ni, ọmọ wa ni. Tó bá jẹ́ ọkùnrin náà pa, ọkọ àwa màmá náà ni. Tó bá tẹ̀tú wá jẹ́ obìnrin ni wọ́n fi ipá bá lò, ọmọ wa náà ni. Ṣé rí pé àwọn obìnrin ló kàn jù? Báwọn dẹ̀ lè dúró ká máa wo ẹ̀yìn ọmọ wa kó máa ṣe báyìí lọ, ìyà tó jẹ wá ò gbọdọ̀ jẹ yín. Káwa tó débí, wọ́n sọ fún wa wípé ẹ wọn ò jẹ́ kó ṣe, wọn ò jẹ́ kó ṣe, wọ́n ní irọ́ ni.
Irọ́ ni.
Ṣé báwọn ọlọ́pàá ṣe bẹ́ẹ̀ yàn àwọn náà?
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó ń ṣẹlẹ̀ yóò kàn wọ́n náà. Nígbà tá a dẹ̀ débí, wọ́n ní làwọn ṣe wá bí.
Wọ́n ra bàtà, wọ́n ra stocking.
Wọ́n sọ ilé ìtorí àwọn tó máa sọ nǹkan tí ò ṣe. Àwọn gan ló fún wa láyè ibi táwọn. Wọ́n ní kí orí tiwa ní kí àwọn jàǹdùkú má bàa wọ̀ wá láàárín. Tí àwọn èèyàn wa yòókù bá dé, ẹ ṣàlàyé fún wọn. Ohun tó bá fẹ́ ṣe pẹ̀lú pẹ̀lẹ́kùtù. A ò gbọ́ ìjà wá o, ṣùgbọ́n tí èèyàn bá kọlù wa.
Wọ́n bá ń bẹ̀.
Gẹ́gẹ́ bí ààtò tá a ṣe káàkiri gbogbo ilẹ̀ Oòduà, àwọn obìnrin a fẹ́ ṣe àtò yẹn lẹ́yìn bá
Gbogbo wa la mọ̀ pé ilé téèyàn bá kọ́ sórí ẹrọ̀fọ̀, ilé yẹn á wó gbẹ̀yìn ni. Ó mean pé Nàìjíríà ní very bad foundation, and for this, àwa sọ pé àwọn ò ṣe mọ́, àwa ò ṣe mọ́. Wọ́n ní compulsory ní Nigerian, the unity of Nigeria is wọ́n ní non-negotiable. Ìṣẹ́rù yẹn dà tó ṣe gbọ́ ni, tó ṣe gbọ́ ni. When if my son want to marry your son, kọ́mọ mi fẹ́ fẹ́ ọmọ ẹ̀, kí wọ́n fọwọ́ sí, kémi fọwọ́ sí, tọ́mọ ẹ̀ ò bá fọwọ́ sí, kò ṣeé ṣe. A kàn máa parabolate lójú kan náà ni. A máa lo agbára tọ́lọ́run fún wa gẹ́gẹ́ bí òbí, but tí n tá à ń sọ yẹn ò ní ṣeé ṣe. Àbí kó jẹ́ ọmọ tèmi ní ò gbà. So ń bọ́lẹ̀ ti rí inconvenient marriage tẹ́ wá sọ yí pé it's compulsory. So compulsory yẹn làwọn fẹ́ yọ kó bẹ̀. Kò compulsory lọ́dọ̀ tiwa o. To be a Nigerian, it's not compulsory. Kò ń ṣe dandan o. No, kò sọ́nà kó má wà ní musẹ̀, torí gbogbo nǹkan táwọn àjọ àgbáyé ń béèrè lọ́wọ́ là ń fún wọn. A fún wọn ní fact and figure, iye àwọn èèyàn táwọn arábí ń pa níjoojúmọ́, bóyá wọ́n fi wọ́n ṣe ètùtù ní àmọ́ gbogbo ẹ̀ láti fún wọn. Ó yẹ yín, a fún wọn ní figure Nigerian, iye táwa jẹnu Nàìjíríà, gbogbo tó béèrè lọ́wọ́ wa nìyẹn. Wọ́n ti béèrè constitution ta likely láti lò, àti béèrè àti fún wọn. Wọ́n ti béèrè flag wa, àti fún wọn. Gbogbo tí wọ́n ní ká máa kó wá láti kó fún wọn. Ẹ jẹ́ kí n sọ fún yín pé kò ṣeé ṣe yẹn, ẹ yọ kó bẹ́ẹ̀, ó ti ṣe ṣe.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.